Sabbath greeting to every one of us in the mighty name of Jesus.
A kí gbogbo wa ní orúkọ Jésù.
This time is a special time in our church.
Àsìkò yìí jẹ́ àsìkò pàtàkì nínú ìjọ wa.
We are in Lenten period.
A wà ní àsìkò àwẹ̀.
And what is the meaning of this Lenten period?
Kí ni ìtumọ̀ àwẹ̀ yìí?
This is the time we are going to have our fasting and prayer.
Àsìkò yìí jẹ́ àsìkò tí a máa máa gbàwẹ̀ tá a sì máa máa gbàdúrà.
As you can be remember that Jesus fasted for 40 days and 40 49 in the wilderness.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Jésù gbàwẹ̀ fún 40 ọjọ́ àti 40 òru nínú aginjù.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ò lè ṣe bẹ́ẹ̀.
As human, we can't do that.
A ò lè wà ní aginjù.
We cannot go to the wilderness.
A wà ní àárín ayé.
We are in the midst of the world.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa rántí títí Ọlọ́run.
But we should always remember the word of God.
Time yìí
This time,
ní tó ẹ pé Nàìjíríà la wà ní.
If we are in Nigeria, suppose we are in Nigeria,
From Wednesday, Thursday, Friday
láti ọjọ́ Wednesday, Thursday àti Friday
that the fasting and prayer started.
tí àwẹ̀ àti àdúrà yẹn ti bẹ̀rẹ̀.
They will choose some family that they are going to be responsible for the sermoning every day.
Wọ́n máa yan àwọn ẹbí kan tó máa máa sọ ìwàásù ní ojoojúmọ́.
And when they are coming to the church,
Tí wọ́n bá dẹ̀ ti ń bọ̀ nílé àdúrà, wọ́n máa wá pẹ̀lú èso wọn.
they will come with their fruit. They will be the one to fill the church.
Àwọn ni ó máa ra èso tí gbogbo ìjọ máa jẹ.
Everybody must be in the church before 6 o'clock.
Gbogbo ènìyàn dẹ̀ gbọ́dọ̀ wà nínú ìjọ kí aago 6 tó lù.
And we must observe our prayer before we break our fasting.
A dẹ̀ gbọ́dọ̀ gbàdúrà kó tó di pé a já àwẹ̀ wa.
But in America,
Ṣùgbọ́n ní ìlú Amẹ́ríkà tá a wà yìí, ọ̀tọ̀ ni nǹkan tá à ń ṣe nítorí iṣẹ́.
it's another system because of work. Ọ̀pọ̀lọpọ̀ wà níbi iṣẹ́ láago 6.
A lot of people are at work at 6 o'clock.
Kò ń ṣe tradition pé bóyá pé àṣà ni pé à ń ṣe.
It's not a tradition that we do it or a doctrine.
Ohun tí Ọlọ́run ti fi lélẹ̀ ni.
It is what the Lord has established.
A fẹ́ dàbí Jésù ni.
We want to be like Jesus.
A mọ̀ pé Ọlọ́run rẹ ara ẹ̀ sílẹ̀ ló fi lọ sí aginjù ló lọ gbà fún 40 ọ̀sán àti 40 òru.
We know that Jesus humbled himself. That's why he went to the wilderness to fast.
Àwa náà máa ń lo àkókò yìí náà láti fi rẹ ara wa sílẹ̀ láti sá kúrò nínú ẹ̀ṣẹ̀.
And at this time, we too will need to humble ourselves and to do away from sin.
Ohun tó jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ yìí ni gbogbo àwọn kan ti fi wàásù ní Wednesday, Thursday, Friday.
All the things that have been preached upon on Wednesday, Thursday, and Friday,
Ọjọ́ Sunday wọ́n máa kọ́kọ́ touch ẹ̀.
On Sunday they will touch it bit by bit.
Fún àwọn tí ò ní oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ wọn ò wá church àbí wọn ò gbọ́ nípa ẹ̀.
For those that don't have the grace to come to church or they don't have it.
Kó tó di pé wọ́n máa lọ sí the main topic for that day for Sunday service.
Before going to the main topic of the Sunday service.
But ní Amẹ́ríkà ní pé nǹkan tá a máa fi wàásù lójoojúmọ́ lójoojúmọ́ yẹn wọn ò tí ì send ẹ̀ sí wa.
But here in America, we don't have the daily topic.
Ẹ jẹ́ ká sí Bíbélì wa sí Matthew 6.
Let us open our Bible to Matthew 6.
A bá wo verse 16.
If you look at 16,
And time yìí kò ń ṣe time tá à ń pẹ́. Ó sọ̀rọ̀ fún wa nípa bí a ṣe lè gba àwẹ̀.
He's talking to us on how we are supposed to fast.
Tí a bá gbà àwẹ̀, a bá lẹ́yìn tí fast reader tó lè sáré touch ẹ̀ fún wa.
And whenever you are fasting, do not look gloomy and sour and dreary like the hypocrites, for they put on dismal countenance, that their fasting may be apparent to and seen by men.
Thank you, God bless you.
Amen.
Ohun tó ń sọ fún wa ní ká kó pọ̀ pé tí a bá ń gba àdúrà,
He's telling us that when we are praying,
ẹ má jẹ́ kí gbogbo hàn sí àwọn èèyàn pé àkọ́rí èèyàn pé àǹtí ojú yín máa dọ̀ lénìí.
If you are fasting, nobody should know that you are putting on a dull face.
A ti bẹ̀rẹ̀ àwẹ̀ ní àwẹ̀ à ń gbà àwẹ̀ wa ni.
We are fasting, that's why I'm looking down.
Kò ń ṣe nǹkan tó yẹ pé ó ń polongo.
It's not something we need to proclaim.
Àsìkò ní láti lọ inú ìyẹ̀wò rẹ láti máa bá Ọlọ́run sọ̀rọ̀.
It is a time to humble ourselves and go into our room and talk to God.
Ó ní láìsí àwẹ̀ àti àdúrà oníṣẹ́ ìyanu kan kò lè ṣẹlẹ̀.
Says without fasting and prayer, there is no signs and wonders.
Àkókò yìí náà la tún gbúdọ̀ ṣe ìtọrẹ àánú.
And this time we should be able to give.
A gbúdọ̀ ṣe ìtọrẹ àánú fún àwọn ènìyàn.
We should be able to give to the needy at this time.
Kì í ṣe fún ẹni tí ò ní nìkan.
It's not only to the needy.
Ní àkókò yìí tó wáyé pé Nàìjíríà ni, àwọn opó, àwọn àgbàlagbà, àwọn pásítọ̀, àwọn wòlíì àti àwọn tó rí pé wọ́n jẹ́ ọmọ Léfì
Assuming we are in Nigeria, widows, old people, pastors, prophets, and those the Levites that work for God.
tó yẹ pé wọ́n ṣiṣẹ́ fún Ọlọ́run. Àkókò yìí ni wọ́n máa ń ṣe ìtọrẹ àánú fún wọn.
It's at this time that we need to give to them.
Àwọn wo ló sábà máa ń ṣe ìtọrẹ àánú yìí?
Who are the people that give this widow
Àwọn tí kò ní okun àti agbára láti gba àwẹ̀.
Those
Ohun tí wọn náà ń ṣe, Ọlọ́run rí pé o wà ní ọrẹ ọkàn rẹ sílẹ̀.
God sees that you too humble yourself.
Àkókò yìí o gbúdọ̀ ṣe àánú.
This time you need to be merciful and give offering.
O gbúdọ̀ o gbúdọ̀ mú inú èèyàn dùn.
You need to make people happy.
Tó o bá lè ṣe, o gbúdọ̀ gba àwẹ̀ yẹn ní kíkún.
If you cannot do that, you need to fast.
Tó o bá dẹ̀ gba àwẹ̀ yẹn, o gbúdọ̀ máa gba àdúrà.
And if you are fasting, you need to pray.
Kò ní dáa kó gba àwẹ̀ kó má lè gbàdúrà.
It will not be good for you to fast and not pray.
Wàá dẹ̀ sá kúrò nínú ẹ̀ṣẹ̀.
And do away from sin.
Ó ní a ò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí.
It says we cannot abide in sin and ask for the grace to abide.
Àkókò yóò jẹ́ àkókò ọ̀tọ̀.
And at this time is a separate time.
Ẹ máa rí pé wọn ò lùlù lénìí
You can see that we did not use the drum today.
ní C&S Movement Worldwide.
At on CNS movement,
Àwọn kan lè pa ìlànà dà o.
some people might change their own way of service.
Wọn ò wọn kò ní kò sí ìlù, kò sí ìsọjí.
There's no drum. There is no revival.
Àwọn baba ńlá wa tó fi ẹ̀sìn yìí lélẹ̀, wọ́n wò pé ẹni tó ń gbààwẹ̀, tó bá lọ pàtẹ́wọ́ àbí tó lọ ṣe nǹkan tó ní agbára jù,
Our forefathers that established this church, they know that people fasting, if he's fasting or pray, clapping or doing something strong,
ó lè rẹ̀, ó lè sún kankan lè ṣẹlẹ̀ sí i.
the person might get tired of fall, and that person might refuse to fast again.
Ó lè torí bẹ́ẹ̀ kó má gba àwẹ̀ náà Nígbà yà rí pé ilẹ̀ẹ́lẹ̀ náà máa ń jókòó sí.
And at that time, we notice that they sit on the floor.
Wọn ò ní jókòó sí orí chair.
They don't sit on the chair.
Torí pé àkókò yóò jẹ́ àkókò èyí tí èèyàn ó rẹ ara ẹ̀ sílẹ̀ níwájú Ọlọ́run.
Because it's a time that we need to humble ourselves before God.
Ní àkókò yìí, èso ò gbúdọ̀ wọ́n ní church.
At this time, we should always have fruit in the church.
Tí a bá níyàn mẹ́ta, mẹ́rin, márùn-ún tó bá ra fruit $5 $5, $10 $10 wá,
If we have like three, four, five people that buy fruit,
ẹ máa rí pé olúkálukú á rí èso tó máa kó lọlé.
We will see that a lot of people will get fruit to take home.
Àwẹ̀ tó bá gbà lọ́la, á mọ̀ pé èso tí wọ́n ti gbàdúrà sí ní church, ibẹ̀ ló kọ́kọ́ jẹ.
And the fasting for tomorrow, The prayed fruit is what he's going to eat to break.
Àkókò yìí, èèyàn tí ẹ gbúdọ̀ wọ́n nílé Ọlọ́run.
At this time, one should not run away from church.
Ó yẹ kí pé Nàìjíríà ni àwọn wòlíì gbúdọ̀ wà ní church.
If we are in Nigeria, prophet needs to be in the church at this time.
Ní ìgbà tí àwọn èèyàn bá wá, máa ṣe prayer fún wọn.
And when people come, the prophet will pray for them.
Torí wọn á gbàgbọ́ pé àwọn wòlíì wọn, wọ́n wà nínú àwẹ̀ àti àdúrà.
Because they know that the prophets are in fasting and prayer.
A rí wòlíì tí ò tiẹ̀ mọ̀ bóyá pé àwẹ̀ ti bẹ̀rẹ̀.
Some prophets now don't even know that the fasting has started.
A rí wòlíì tó yẹ pé kò tẹ̀ lè gba àwẹ̀ di 12 o'clock.
Some prophets cannot even fast till 12 o'clock.
Èmi ò tiẹ̀ ka àwẹ̀ 12 o'clock bí àwẹ̀ ni.
I don't even count 12 o'clock fasting as fasting.
Three ó kéré jù, 3 o'clock.
The least should be 3 o'clock.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi nínú Olúwa, a kò lè rí kankan gbà
My brethren in the Lord, we cannot receive anything from God
lọ́wọ́ Ọlọ́run bí kò ṣe pé a lọ nípa àwẹ̀ àti àdúrà.
except we go into fasting and prayer.
Ọ̀nà yìí la gbà la fi ń bá Ọlọ́run sọ̀rọ̀.
It is the way that we use to communicate with God.
Ọ̀nà tá a fi lè bá Ọlọ́run sọ̀rọ̀ ní eléyìí.
It is the way we use in communicating with God.
Àkókò ní eléyìí èyí tí gbogbo wa jọ ń ṣe.
This is the time that we are doing it together.
Kò sí nǹkan tí àwẹ̀ fi ń ṣèyàn.
There's nothing fasting will do to you.
Kò ń pààyàn.
It doesn't kill.
Tó bá ń ṣàìsàn gan, á jẹ́ kí àìsàn yẹn kó lọ.
Even if you're sick, it will heal you from your sickness.
Mo máa sọ pé inú wa dàbí táǹkì omi ni.
I say our tummy is like a tank of water that we store a lot of things in.
Èyí tá ń sọ oríṣiríṣi nǹkan sí. Wàá mu omi síbẹ̀.
You will drink it.
Ibẹ̀ náà ni wàá jẹ rice sí.
You will eat rice there.
Àwọn tó mu ọtí á mu ọtí síbẹ̀.
Those that drink will drink there.
Wàá tún fa sìgá sí.
And you will even smoke.
Ibẹ̀ náà ni wàá ti ro èrò burúkú.
And the same place you And you think good.
Ibẹ̀ náà ni wàá ti ro èrò rere. Ikùn yẹn á ti wá kún.
And that your tummy will be so full.
Ẹlòmíì kò mu ọtí, kò mu sìgá.
Some don't even drink or smoke.
Ṣùgbọ́n àwọn nǹkan kan ló kún inú rẹ̀.
But some things, other things are filled with tummy.
Ikùn á bẹ̀rẹ̀ sí máa yọ.
And the tummy will be so big.
Ó lè jẹ́ ẹ̀ṣẹ̀.
It may be sin.
Ó ti jẹ ẹ̀ṣẹ̀ ló ń jẹ.
Maybe he has eaten sin and has not is not ready to change.
Kò dẹ̀ ready láti yí padà. Ẹ kò lè rí pé ikùn ẹ̀ á máa yọ.
And you see that the belly is just.
Ọ̀nà tí ẹ fi lè empty tank yín ni eléyìí.
This is the time to empty your tank.
Ní àkókò 40 ọ̀sán yẹ, 40 ọjọ́ àti 40 òru yìí.
At this time of the 40 days fasting,
Láti bá Ọlọ́run gbààwẹ̀.
at the time to fast with God.
Tó bá gbàwẹ̀, wàá rí pé àyípadà á dé bá ẹ.
If you fast this fasting, you see that there will be a change in your life.
Wàá tiẹ̀ ní àlàáfíà, ara ẹ máa fúyẹ́.
You will be so light and filled with Holy Spirit.
Ẹ má jẹ́ kẹ́rù kó bà wá láti ṣe.
Don't let us be scared to fast.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
May the Lord help us in Jesus' name.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
The Lord will help us in Jesus' name.
Ẹ jẹ́ ká máa wá pẹ̀lú èso.
Let us come to church with fruits and let us give.
Ẹ jẹ́ ká ṣe ìtọrẹ àánú. Ó sọ àánú tá a máa ṣe o.
He told us the kind of gift or things that we need to do.
Kì í ṣàánú tó pàdé ẹni store.
It's not the one that they'll meet you at the store and you start buying fruits.
Mo bẹ̀rẹ̀ sí ra èso. Àbólò èso yìí àmọ́ mọ́ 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 mo Fẹ́ lọ rà fún pásítọ̀ wa ni.
No, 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 don't take the fruit. It's for my pastor.
Àmọ́ pásítọ̀ wa ni mo fẹ́ lọ rà á fún.
I want to buy it for my pastor.
Ìgbà tó náà bá tún rí ìyá ni mo tẹ̀ pàdé Sister Kẹ́mi ní store lánàá.
And when that person sees another person, she went to buy fruit for the pastor.
Ó lọ lọ ra fruit fún pásítọ̀. Gbogbo ayé ti gbọ́ pé o ti ra fruit fún pásítọ̀.
And everybody has already had it that you bought fruit for your pastor.
Ó ní kò jẹ́ ìtẹ́wọ́gbà.
That will not be accepted by God.
Ó ní nǹkan tó o bá ṣe kó má jẹ́ kí ọwọ́ ọ̀tún kó mọ̀.
He says what you are going to do, don't let your other know.
Ẹlòmíì ò lè ṣèyàn lóore láì sọ fún èèyàn méjì àbẹ́yàn mẹ́ta.
Some people cannot do anything for you except telling people.
Àkọ́kọ́ lọ fi lọ́nà.
They will still go and tell people. They will consult people.
Àwọn báyìí mo fẹ́ ṣe fún ìyá wòlíì wa, bàbá wòlíì wa.
I want to do this for your prophetess and mama prophetess.
Ṣé wọn náà ṣiṣẹ́ àbí kí ló máa ṣe?
Or have you done something? What do you intend doing?
Ẹ nídìí láti káàkó ẹ̀ kó pe ọ̀rẹ́ rẹ pé oore báyìí la fẹ́ ṣe.
You don't need to call your friends or consult anybody.
Ẹ jẹ́ ká rántí àwọn ìyá àti bàbá wa tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Let us remember our parents back home.
Ẹ jẹ́ ká tọ́jú wọn, ẹ jẹ́ ká nawọ́ sí wọn.
Let us care for them.
Nínú ìjọ, àwọn opó wà nínú wa, ẹ jẹ́ ká bless wọn.
There are widows in the church. Let's bless them.
Àwọn àgbàlagbà tí wọ́n ti dàgbà, tí wọ́n ò lókun àti ṣiṣẹ́, wọ́n wà láàrin wa nínú ìjọ, ẹ jẹ́ ká nawọ́ sí wọn.
There are old people that cannot work.
Àwọn tá a rí pé ó tó yẹ láti ràn lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́.
Let us bless those that need help.
Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́ lórúkọ Jésù.
May the Lord bless us in Jesus' name.
Topic wa ní lẹ́ni ni King of King.
The topic for today is King of Kings.
Ọba àwọn ọba.
King of Kings.
Ọlọ́run àwọn ọlọ́run.
Lord of Lords.
Ọba ọ̀run tó ń fi ọba ayé jẹ.
The Lord that makes the king of this world king.
Ọba tó ń ṣe ìdájọ́ tí ẹnikẹ́ni kò lè dá ní ẹjọ́.
The Lord that judges that no one can change.
Ọba tó gaga tó ga ju gbogbo ènìyàn lọ.
The mighty one, greater than all everybody.
Ẹ jọ mi o, ẹni tó bá lè bá mi kọ orin Tọ́pẹ́ Àlàbí tó sọ pé adé táwọn ògbà tó ń dé sórí ẹ̀, bàtà táwọn ògbà tó wọ ẹsẹ̀ ayé akọ́rẹ́jẹ yá mi lórí. Ẹ kọ́ ní gidi, ẹjẹ torí Ọlọ́run. Of my praise.
Ó fọ̀run nìkan ṣe kìkì dá wúrà. Ọ̀dà ọ̀run àtayé pẹ̀lú ara ọ̀tọ̀ o. Ẹ̀bọ́n mi àjíṣà àjítọ́lá. Mo gbóṣùbà fógo ràbàǹdẹ̀. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo. Olùkọ́gun ògo, ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀. Kábíyèsí o. Ará ayé kọ́ba ní kábíyèsí. Ó ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ìwọ nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí fún. Tá ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀ o. Ṣé bàtà tá ò mọ̀gbà tó ẹsẹ̀ rẹ̀? Táǹgẹ̀lì kan ò mọ̀ ọ́. Gbogbo àwọn tọ̀run júbà o. Ìwọ nìkan ni wọ́n bọ̀ o. Kí ló wá ṣe mí ṣayé mi tí n ò ní máa bọ̀?
Oh, praise the Lord.
Hallelujah.
Orin yẹn ó jẹ́ ká mọ̀ pé kì í ṣe ìran kan ló fi jọba.
That song makes us to know that nobody king.
Òun ló tún fi ènìyàn jọba.
He's the one that make king kings.
Ọba Ifẹ̀, ó ní ẹni tó ń ṣe adé ẹ̀.
The king of Ife, somebody made his crown.
Ó lẹ́ni tó ń ṣe bàtà ẹ̀.
Somebody made his shoes.
Wọ́n ti fix price ẹ̀.
They have a price for it.
Ṣùgbọ́n adé eléyìí, kò sí ẹni tó mọ ibi tó ti wá.
But this crown, nobody knows where it came from.
Bàtà tó ń wọ̀ sí ẹsẹ̀, kò sẹ́ni tó mọ ibi tó ti rí.
The shoes, nobody knows where it came from.
Ó ní ọba àwọn ọba, Ọlọ́run tó ju Ọlọ́run lọ.
He is the King of kings, the Lord of lords.
Ọlọ́run là ń pè ní ọba.
He's the one we call king.
Ọ̀nà àrà míì láti fi pọ́nlé la fi pè ní ọba.
Is another way.
Ó ní Ọlọ́run ni a tóbi jù.
That's why we call He is the mighty one.
Ní orílẹ̀-èdè, ní ìlú.
In the country,
Lẹ́yìn president, a tún máa ń fi ọ̀wọ̀ fún ọba.
After the president will give honor to the king.
Ṣùgbọ́n eléyìí ni kò ní níwájú, kò ní lẹ́yìn.
This one doesn't have anybody behind
Ó ní ọba gbogbo orílẹ̀-èdè, gbogbo àgbáyé.
He is the greatest, he's the father of all universe.
Tá a bá wo nínú First King chapter 1 verse 28.
If you look at it in the book of First Chapter 128,
Dáfídì nìkan la rí pé ó yan Sólómọ́nì ní ọba.
It was King David that appointed Solomon as king.
Ṣùgbọ́n kò sẹ́ni tó yan Ọlọ́run ní ọba.
But nobody appointed God as king.
Ó sọ fún Sólómọ́nì pé yóò gun orí ìtẹ́ òun.
He told Solomon that you will come to my throne.
Ṣùgbọ́n Ọlọ́run ọba ló ti wà lórí ìtẹ́ tí ẹnikẹ́ni kò lè compete pẹ̀lú ẹ̀.
But king is the one that has been on the throne that nobody can compete with him.
Òun ló yẹ kí a máa gbéga.
He's the one that we are supposed to exalt.
Ẹjọ́ tá a bá nílẹ̀, jẹ́ ká ka First King yẹn.
Please let us read that book, First King.
Láti 28 yẹn dé sàlẹ̀.
First King
Á jẹ́ ká mọ bí Sólómọ́nì ṣe jọba.
It will help us to know how Solomon became king.
Ṣùgbọ́n Dáfídì ló mú wá pé Sólómọ́nì máa jọba.
It is King David that brought him that Solomon became king.
Ta ló mú Ọlọ́run wá pé òun ló máa jẹ́ Ọlọ́run?
Who appointed God as king?
Ta lẹni tó pè é pé òun ló máa jẹ́ Ọlọ́run?
Who called him to be God?
Ọba tó lóyún ara rẹ̀, tó bí ara rẹ̀.
He was the one that got pregnant and gave birth to himself.
Èyí tó sọ ara rẹ̀ lórúkọ tí a ò lè fi wí ẹnikẹ́ni.
And named himself that no cannot be compared to any man.
Ọba tó jẹ́ kó wà láyé, tó jẹ́ kó wà láàyè.
He's the one that made it possible for you to be alive.
Ta lẹni tó tún lè máa pèrè ní ọba níwájú rẹ̀?
Who is the person that is calling himself king before you?
Tó ní sọ fún pé òun ti ní ọba àwọn ọba tó ju ọba lọ.
That you cannot tell that I have the King of Kings that is greater than all kings.
Ọlọ́run ni ọba wa.
Lord is our King.
Òun ló yẹ ká máa forí balẹ̀ fún.
He's the one that we are supposed to honor.
Òun ni kábíyèsí wa.
He is our King.
Ìlú a máa fọba jẹ́.
The state will appoint a king.
Ìdílé a máa yan ọba.
And a family will appoint a king.
Ṣùgbọ́n kò sẹ́ni tó yan eléyìí.
But this God we're talking about, nobody appointed him.
Kò dẹ̀ sẹ́ni tó lè rọ́ lóyè.
And nobody can dethrone him.
Ọ̀nà àrà ló ń gbà ló fi ń ṣe ìdájọ́ rẹ̀.
He does his things in one way.
Gbogbo ìdájọ́ ọba yìí, òdodo àti òtítọ́ ni.
His judgment is always truthful.
Kì í ṣe ìjọba ọba ayé tó jẹ́ pé ó mọ ìyá mi bàbá rẹ̀.
It is not the king of this earth
Èyí tí wọ́n kó ẹjọ́ wá sí ààfin rẹ̀.
that when they bring problem into his palace,
Èyí tá wá dá ìdílé títí ẹ̀ láre.
that will make his own people to be
Á dá ìdílé tálíkà lẹ́bi.
and will make the other party go astray.
Ọba olódodo àti olótìtọ́ ni eléyìí.
He is a merciful God and just God.
Ọba tí kì í parọ́, ọba tí kì í gba àbẹ̀tẹ́lẹ̀.
He doesn't lie nor take bribe.
Ọba tí ó ń ṣe ohun tó dára.
He does good things
Ọba tó jẹ́ pé ó lè tún wa ṣe.
and he can make us good.
Kì í ṣe ọba tó lè jẹ́ níyà.
He's the one that don't know make you to suffer.
Ẹ jẹ́ ká mọ̀ pé ọba kan wà.
Let us know that there is a king
Èyí tí a foríbalẹ̀ fún ní ayé yìí.
that will bow down unto in this world.
Ó yẹ ká lè ní ipò lọ́dọ̀ rẹ̀ láti foríbalẹ̀ ní ọ̀run.
And we should have a place with him when we get to heaven to bow with him.
Ǹjẹ́ o tilẹ̀ mọ ọba yìí?
Do you know this God?
Kí ni Psalm 99 ta kọ́kọ́ kà ní first lesson sọ fún wa?
What did the book of Psalm 99 tells us?
Kéèyàn kan bẹ́ẹ̀ sí Psalm 24 kalẹ̀.
And Psalm 24.
Ó ní Olúwa jọba. Ó ní jẹ́ kí àwọn èèyàn kọ́ ṣe kí ni kó wárìrì.
Let the people be weary.
Kí ni kó sọ? Ó ní kí gbogbo ayé kó ṣe kí ni kó ta gbọ̀ngbọ̀n. Ẹ pọ́sìmà. Ó lọ jókòó lórí àwọn kẹ́rùbù kí gbogbo ayé kó ṣe kí ni kó ta gbọ̀ngbọ̀n.
That he seated upon the cherubim.
Kí ni ìdí tí wọ́n fi dárúkọ kẹ́rùbù pé kí ayé kí ó ta gbọ̀ngbọ̀n?
Why did he mention the cherubim?
Wọ́n lọ jókòó lórí àwọn Baptist pé kí wọ́n ta gbọ̀ngbọ̀n.
He did not say he sits on the Baptist.
Ní ìgbà tí Ọlọ́run jọba ní kẹ́rùbù àti sẹ́ráfù.
When the Lord became king of
Ẹ̀mí mímọ́ Ọlọ́run á sọ̀kalẹ̀.
the Holy Spirit of the Lord will descend.
Ìmísí á dẹ̀ bẹ̀rẹ̀ sí wọ àwọn ènìyàn.
And the Holy Spirit will move in people's hearts.
Olúkàlùkù á bẹ̀rẹ̀ sí máa gbọ̀n fún ẹ̀mí.
And people will start shaking for the Holy Spirit.
Wọ́n á máa rò pé bẹ́ẹ̀ wọ́n mu ọtí yó ni.
And they will think maybe they are drunk.
Kì í ṣe pé wọ́n mu ọtí yó bí kò ṣe ẹ̀mí Ọlọ́run.
It's not as if they are drunk, but it's the Holy Spirit of God.
Ẹ̀mí Ọlọ́run ló jẹ́ kí ayé kó ṣe kíni.
It is the Holy Spirit that makes this world to shake.
Ó jẹ́ kí wọ́n ta gbọ̀ngbọ̀n. Láì sí ẹ̀mí Ọlọ́run á ti di òkú.
Without the Holy Spirit, we are dead.
Ẹ continue ma.
Olúwa tóbi ní Síónì, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ.
Wọ́n ní kí wọ́n ṣe kíni, kí wọ́n yí orúkọ rẹ̀ tí ó tóbi tó ṣe kíni tí ó sì ní ẹ̀rù.
Let us praise his name that is mighty.
Ẹ pọ́sùmọ̀. Àwọn èèyàn kò mọ̀ pé orúkọ Olúwa ó tóbi, ó dẹ̀ ní ẹ̀rù.
Some people don't know that the name of God is mighty and fearful.
Tí a bá mọ̀ pé orúkọ tó tóbi tó ní ẹ̀rù ni.
If we can call the name that is mighty and fearful, the Lord will hear.
Ah, Ọlọ́run gbọ́. Mo dẹ̀ fi Ọlọ́run ṣẹlẹ́rìí. Mo fọ Ọlọ́run ṣẹlẹ́rìí.
I witness with God.
Ah, Ọba àwọn ọba dẹ̀ rí mi.
I make God my witness. And the Lord is seeing me.
Sọ pé pẹ̀lú ẹ̀rù.
Do you call him with fear?
Sọ pé pẹ̀lú ẹ̀rù.
Do you call him with fear?
Mo máa rí tí àwọn Muslim bá fẹ́ pé Allah, ẹ̀dínwó tó fi máa serious. Wọ́n máa change ojú wọn, máa pé ha.
I see it.
Wọ́n lè sọ pé yá Allah, yá Allah, wọn lórúkọ Ọlọ́run ni.
When the Muslim want to call Allah, they'll call it with respect and with fear. And they don't call him in vain.
Ǹjẹ́ orúkọ ọba yẹn ní ẹ̀rù ní ọkàn rẹ?
Does that name have a fear in your heart?
Ǹjẹ́ kì í ṣe ìgbà gbogbo tó wù ẹ́ ló ń pè é?
Is it not that you just call him in vain?
Ṣé ìgbà tó bá fẹ́ gba àdúrà ni?
Is it at the time of prayer that you call him?
Ó lè fi irọ́ múlẹ̀ pé òtítọ́ ni.
Or for you to establish lies?
Wà á ní Ọlọ́run gbọ́.
You say, "Oh, God is hearing me.
Wà á ní ọba òkè dẹ̀ rí mi o.
God is my witness. Oh, God sees me. God is my witness."
Orúkọ tí wọ́n ní ó tóbi.
That name that is mighty and that has fear in it.
Ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ ní ẹ̀rù.
Agbára ọba fẹ́ ìdájọ́ pẹ̀lú. Ìwọ fi ìdí àìṣègbè múlẹ̀. Ìwọ ń ṣe ìdájọ́ àti òdodo ní Jákọ́bù.
Ó ló ṣe ìdájọ́ àti kíni àti òdodo.
He executes judgment and righteousness.
Ọlọ́run á máa ṣe ìdájọ́ pẹ̀lú òdodo.
He does His judgment with righteousness,
Gẹ́gẹ́ bí ìwà mi àti ìwà ẹ.
According to our attitude.
Mo ní sọ pé ọjọ́ ìdájọ́ máa bọ̀. Tóníṣirò yóò dé. Gbogbo ènìyàn ni yóò rí. Ayé yóò wá rírí. Ó ní ọjọ́ ìdájọ́ bọ̀.
It says the judgment is coming.
Èyí tí oníṣirò yóò dé.
That the one will come.
Ọlọ́run ò ní yọ kúrò.
Your Lord will not remove from it.
Kò ní fi kún.
He will not add to it.
Á ṣe ìdájọ́ òdodo.
He will do the judgment justfully.
Ẹ kà dé sàlẹ̀ sí i.
Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga, kí ẹ sì forí balẹ̀ níbi àpótí ìtìsẹ̀ rẹ̀, mímọ́ li òun.
Tó ṣe kí ni? Mímọ́ ni òun.
Mósè àti Árónì nínú àwọn àlùfáà rẹ̀ àti Sámúẹ́lì nínú àwọn tí ń pe orúkọ rẹ̀, wọ́n ké pe Olúwa, ó sì dá wọn lóhùn. Ó bá wọn sọ̀rọ̀ nínú àwọsánmọ̀, wọ́n pa ẹ̀rí rẹ̀ mọ́ àti ìlànà rẹ̀ tí ó fi fún wọn. Ìwọ dá wọn lóhùn, Olúwa Ọlọ́run wa, wọ́n lí Ọlọ́run tí ó dáríjì wọ́n, tí ó sì san ẹ̀san iṣẹ́ wọn. Ẹ gbé Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga, kí ẹ sì máa sìn ín níbi òkè mímọ́ rẹ̀, nítorí Olúwa Ọlọ́run wa Mímọ́ ni.
Ẹ gbé Olúwa ga tó tóbi. Tí ó sì mímọ́ ni. Mímọ́ ni Ọlọ́run, mímọ́ ni ọba yẹn.
God is holy.
Ìdájọ́ wà.
There is judgment, and He's the one that will judge us.
Ọba yìí ni yóò sì dá wa lẹ́jọ́. Irú ẹjọ́ wo ló máa dá mi?
What kind of judgment will He give to me?
Irú ẹjọ́ wo ló máa dá ẹ?
And what kind of judgment will He give to you?
Psalm 24.
Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
8, 8, ẹ lọ sí 8.
Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó sì lágbára, Olúwa tí ó ní agbára lé ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí á gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wá. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo.
Láti wọ́n tún bẹ́ẹ̀ pé ta ni ọba ògo yìí? Ta ni gángan?
Say, who is the King of glory?
Ó tún wá dà pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tí ó tóbi,
Says the Lord mighty in host.
tí ó sì ṣe kíni, tí ó ní ẹ̀rù, ó ní ọba ògo.
He is the King of glory.
Wọn ní òní ọba ayé.
They didn't say he's the king of the world or the king of your father.
Wọn ò ní ọba bàbá rẹ. Ọba tó ju ọba lọ.
He's the king that is mightier than all kings.
Èyí tó tóbi tó jẹ́ pé ó lè jẹ́ kí ẹ̀rù kó báyọ̀.
He's the one that is bigger than all kings.
Ẹni tí ò rí tó jẹ́ pé ó bá fọwọ́n agbára jáde.
If you, the one that you did not see, but when he comes out with power, you will be fear, you will be scared.
Ẹ̀rù yóò bà wá. Àkókò yìí, ẹ jẹ́ ká mọ̀ pé a ní ọba èyí tó lè ṣe ìdájọ́ wa.
At this time, let us know that we have a king that can judge us.
Ẹ jẹ́ ká jẹ́ mímọ́ àti pípé.
Let us be holy and let us walk with God.
Ẹ jẹ́ ká bá Ọlọ́run rìn. Ẹ jẹ́ ká hùwà tó mọ́.
Let us behave well that we will be able to stand before Christ and the Lord will help us.
Èyí tó fi lè dúró níwájú Kristi. Ọlọ́run yóò dẹ̀ ràn wá lọ́wọ́. Àkókò yìí, mo tún padà sẹ́yìn.
At this time, I'm going back again.
Ẹ jẹ́ ká bá Ọlọ́run rìn.
Let us walk with the Lord.
Kí ló ń béèrè lọ́wọ́ Ọlọ́run?
What is it that you're asking God for?
Kí ni ilẹ̀kùn tó ń kàn?
What door are you knocking?
Àkókò àánú ni eléyìí.
This is the time of mercy.
Àkókò ìdáríjì ẹ̀ṣẹ̀ ni.
It is the time of forgiveness.
Àkókò tó lè rí ògo gbà ní.
It is the time you can receive glory.
Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run.
Let us come near to God.
Ó ní súnmọ́ Ọlọ́run o. Ọ̀rẹ́ kò lè súnmọ́ ọ. Mo fẹ́ràn rẹ o. Ẹ̀ṣẹ̀ ló mú ìyapa wá. Dágbére fẹ́ṣẹ̀ kó lè mọ̀ bó ṣe fẹ́ ọ. Bá Ọlọ́run làjà kó lè rojú rere rẹ̀. Súnmọ́ Ọlọ́run, ó ní ẹ̀ṣẹ̀ ló mú ìyapa wá.
Come near to God. It is sin that drag you away from God.
Àkókò ní láti dágbére fún ẹ̀ṣẹ̀.
This is the time to say goodbye to sins
Tó dẹ̀ lọ nínú àwẹ̀ àti àdúrà.
and go into fasting and prayer.
Wàá rí pé wàá rí ojú rere Ọlọ́run.
And you see that you see the mercy and glory of God.
Wàá rí pé wàá kọrin tuntun.
You will sing a new song.
Wàá rí pé ìtàn ayé rẹ yóò yí padà.
And you see that the story of your life will change.
Jẹ́ ní ìsìn orúkọ Ọlọ́run Bàbá.
Mímọ́.
Ẹni tí ọlá ìyìn àti ògo yẹ fún. Ọba ọ̀run tó fi ọba ayé jẹ. Ètí àwọn kérúbù àti séráfù tí a wólẹ̀ ní àpótí ìtìsẹ̀ rẹ̀. Ètò à ń pè mímọ́. A ti sọ̀rọ̀ yìí. Bàbá, jẹ́ kó so èso rere nínú ayé wa. Ọ̀rọ̀ náà má jẹ́ ó dẹ́bi gbé ọ̀pá wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.